Mo kí n káàbọ̀ sí ìròyìn lérèfé látòrí ayélujára. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, Ààrẹ Bọ́lá Tinubu ni wọ́n ti ń rọ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti dákun ní ìgbàgbọ́ nínú ìṣèjọba tó ń lọ lọ́wọ́, nítorí òkun orílẹ̀-èdè Nàìjíríà yóò di ìmọ́lẹ̀ láìpẹ́. Ààrẹ ló fi fọ́nrán kan léde níbi tí wọ́n ti ń bá gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀ lórí bí ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí bí ó ti ń re ẹ̀yìn láti ìgbà tí wọ́n ti yọ owó ìrànwọ́ orí epo pẹntiró. Ààrẹ tún fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìṣèjọba ń gbìyànjú láti mú ìlérí rẹ̀ ṣẹ lórí ọ̀rọ̀ ẹ̀kọ́. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, àfìgbà kan jẹ́ igbákejì ààrẹ ní orílẹ̀-èdè yìí, Àtíkù Abubakar, ni ó ti fajúro sí bí àwọn òṣìṣẹ́ ààbò bí wọ́n ti ń pa àwọn olùfẹ̀hónúhàn lára àti bí ọ̀pọ̀ fọ́nrán ti ń gbé níbi tí àwọn wọ̀nyí ti ń fi ìbọn tajútajú sí àwọn ènìyàn lójú. Àtíkù ló wá ṣe àfikún nínú ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo àwọn tí wọ́n hu ìwà ìbàjẹ́ yìí náà ni ó yẹ kí wọ́n jẹ iyán wọn níṣu. Ó ṣe àfikún wípé ojúṣe ìjọba ni àti gbogbo ẹlẹ́ṣọ́ ààbò láti pèsè ibi àlàáfíà fún gbogbo ọmọ ìlú tí wọ́n bá pinnu ìwọ́de wọ́rọ́wọ́. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, àwọn agbátẹrù ìwọ́de ní ìpínlẹ̀ Ọ̀ṣun ti kéde wípé àwọn yóò dáwọ́ ìfẹ̀hónúhàn ọ̀hún dúró ní sáà yìí di ìgbà mìíràn. Eléyìí wáyé lẹ́yìn tí ìjọba ìpínlẹ̀ ọ̀hún bá wọn sọ̀rọ̀ ní ìtùbínùbí àti pàápàá jùlọ ọdún Ọ̀ṣun Òṣogbo èyí tí ó máa wáyé ní ọjọ́ 9 oṣù kẹjọ yìí. Arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Adétúnjì Àjàlá ló fi èyí tó àwọn oníròyìn létí ní Òṣogbo tí ń ṣe olú ìlú ìpínlẹ̀ náà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, lúmọ̀ọ́ká asáré bíi ehoro Tóbi Amúsàn ní ìròyìn ti gbé wípé ó ti pegedé fún abala semi-final ti onímítà 100 nínú ìdíje Olympics ti ọdún 2024 yìí èyí tí ó ń lọ lọ́wọ́. Ní àná ọjọ́rú ni ó jáwé olúborí gẹ́gẹ́ bí ẹni àkọ́kọ́ pẹ̀lú ìṣẹ́jú àyá 12 ó lé ìgbọ̀nwọ́ 49, tí Alaysha Johnson ti orílẹ̀-èdè Amẹ́ríkà gbé ipò kejì pẹ̀lú Janet Brown ti orílẹ̀-èdè Jamaica sì gbé ipò kẹta. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, gbajúgbajà òṣèrébìnrin ẹ̀ka èdè Gẹ̀ẹ́sì Regina Daniels ló ti ń fèsì sí ìkọlù tí ó ń kojú lẹ́yìn tí ó pe ìpè fún ìwọ́de àlàáfíà lórílẹ̀-èdè Nàìjíríà. Nínú fọ́nrán tuntun tó fi sórí ayélujára rẹ̀ ni òun náà ti ń sọ àwọn apá ibi tí ọ̀wọ́n gógó orílẹ̀-èdè Nàìjíríà ti ń ṣe àkóbá fún òun, ṣùgbọ́n tí kò lè jẹ́ ìdíwọ́ fún òun láti sọ òtítọ́, tó sì fi kún wípé ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà kì í ṣe èyí tó lè yanjú ní ọjọ́ kan. Eléyìí ni ó sọ láti tako fọ́nrán kan níbi tí àwọn olùfẹ̀hónúhàn tí wọ́n ti ń gbé àsíá orílẹ̀-èdè Russia kiri láti ṣe ìwọ́de wọn.
The point remains that Nigeria cannot be changed in a day and not by one man. I am not speaking for the government. Neither am I speaking for you people to love me because I don't need it. I am just stating the obvious facts. And that's the truth.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, wọ́n ní ẹni tó bá ṣe ní lóore ọpẹ́ lènìyàn ń dú. Lúmọ̀ọ́ká olórin ẹ̀mí Adéyínká Aláṣeyọrí ni ó ti ń fi ẹ̀mí ìmoore hàn sí gbajúgbajà afúnfèrè ni tí gbogbo ènìyàn mọ̀ sí BJ Sax fún gbogbo akitiyan rẹ̀ láti ran àwọn ẹlòmíràn lọ́wọ́. Aláṣeyọrí ló fi fọ́nrán kan sórí ayélujára rẹ̀ níbi tí ó ti ń ṣe àfihàn afúnfèrè ọ̀hún tí kò ṣàìkí, tí ó sì ń dúpẹ́ lọ́wọ́ ìyàwó rẹ̀ fún gbogbo àtìlẹ́yìn èyí tí ó ń ṣe fún un. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, àgbà òṣèré Rita Edochie ni ó ti ń ránṣẹ́ ìkìlọ̀ sí àwọn obìnrin tí wọ́n máa ń lọ ṣe iṣẹ́ abẹ láti fún ẹ̀yà ara wọn. Edochie ló fi èyí sórí ayélujára rẹ̀ níbi tí ó ti ń sọ fún àwọn obìnrin tó ń ṣe é wípé àbámọ̀ wà fún irú àwọn tí wọ́n ṣe èyí tó bá di ọjọ́ alẹ́. Ó tẹ̀síwájú láti tẹnumọ́ wípé Ọlọ́run dá gbogbo ènìyàn láwòrán ara rẹ̀, gbígbìyànjú láti yí ìpinnu Ọlọ́run padà jẹ́ ẹ̀ṣẹ̀ sí i. Kò ní ju báyìí lọ fún ìròyìn lérèfé ti sáà yìí. Ẹ máa rántí wípé ohun tí ènìyàn bá fi ọwọ́ ṣiṣẹ́ fún náà ní pẹ́ lọ́wọ́ ẹni. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi. Ire àti ayọ̀ la ó máa fi pàdé. Ó dàbọ̀.